Happy birthday, oh, I'm gonna sing unto you every day. Happy birthday, happy birthday, oh, I'm gonna sing unto you every day. Happy birthday, happy birthday, oh, I'm gonna sing unto you every day. Happy birthday to you. Happy birthday to you. Òní lọ́jọ́ ìbí rẹ̀, congratulations. Happy birthday to you. Òní lọ́jọ́ ìbí rẹ̀, congratulations. Happy birthday to you. Òní lọ́jọ́ ìbí rẹ̀, congratulations. Happy birthday to you. Òní lọ́jọ́ ìbí rẹ̀, congratulations. Happy birthday to you.
Ìyàndá ǹlẹ́ o, ẹni àyànfẹ́, ẹni àyàn fún ìṣẹ̀dá ọ̀tọ̀, ẹni bí ọkàn Olódùmarè, ẹni Olódùmarè fìfẹ́ dá. Ọ̀pọ̀lọpọ̀ ní àpè, díẹ̀ la yàn, ṣùgbọ́n nínú àwọn àyànfẹ́, Ìyàndá ló mú ipò aṣíwájú. Ìyàndá mi ọ̀wọ́n, ẹni àyàn láti jẹ́ ẹni ìbùkún, ìwọ lẹni tí Olódùmarè dá fún ìdí pàtàkì sínú ògo àti sínú ọlá. Nítorí ẹni àyànfẹ́ ni Alhaji Bashiru Ìyàndá Òsénì jẹ́ lọ́wọ́ Olódùmarè. Pẹ̀lú ìdùnnú, ayọ̀ àti tọ̀wọ̀tọ̀wọ̀ la fi gbọ́lá fún yín lónìí o, Alhaji ọlọ́jọ́ ìbí òní. Ó kú oríire ọjọ́ ìbí 60 ọdún tó bá ọ láyé nínú ọlá ńlá, nínú ayọ̀, nínú ìgbéga àti nínú ìlera pípé. Olódùmarè ló dá ọ sí tayataya, tọmọtọmọ àti tẹbí tará, nítorí ẹni àyànfẹ́ ni ìwọ ń ṣe. Ọkọ alálùbáríkà fún arẹwà ìyáàfin Abímbọ́lá Òsénì, bàbá àwọn ọmọ olóríire, bàbá Adéwálé, Hikmat, Lawal, Alamin, Fawaz àti Amirat. Olódùmarè ló fún ọ láyọ̀ tí yóò bá ọ kalẹ̀ láṣẹ Èdùmàrè. Ǹlẹ́ o, ọmọ wọn lóòjé nílùú Ìbàdàn, olóòjé ní ọmọ aṣàgúnmọ̀ ṣàṣàrà, ọmọ apajá fún wọn jẹ, ilé níjòjé, ọjà níjọ̀pẹ̀tù. Ìwọ lọmọ akẹ́yẹwálé, ọmọ akẹ́yẹwódò, òró gangan là ń fohun odó fódò, òró gangan là ń fohun odò fódò, òró gangan là ń todò lọ pẹ̀tù. Ẹ̀yìn lọmọ pìtì ajá, ọmọ arántíwẹ̀ bí òjò ni wọ́n kí wọn nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìyàwó rẹ̀ àtàtà, arẹwà ìyáàfin Abímbọ́lá Òsénì ló ń fi tìfẹ́tìfẹ́ gbọ́lá fún olówó orí rẹ̀ lónìí o. Ó ń bá ọ dúpẹ́, ó sì ń bá ọ yọ̀, ó wá ń wúre fún ọ wípé ẹ̀mí rẹ tó rí 60 ọdún lónìí á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Olódùmarè á túbọ̀ máa lọ́ra ẹ̀mí rẹ nínú ọlá ńlá, ayọ̀ àti ìlera pípé. Ò ní fojú sunkún ọmọ tàbí aya, wọn ò sì ní rógun ẹkún lórí rẹ. Wàá máa lọre, wàá sì máa bọ̀ ọ́ re, wàá jẹun ọmọ nínú ìrọ̀rùn. Ìgbà ọdún ọjọ́ kan ni fún ọ láṣẹ Èdùmàrè. Àṣèyí ṣàmọ́dún. Ìyàndá mi ọ̀wọ́n. You were specifically made to be a blessing to your loved ones. You are a loving father to your children, a sweet husband, and a good leader, a handsome man of great value. Thank you for all you do and all that you are. With love from your darling wife, Mrs. Abimbola Oseni. Happy 60th birthday, Alhaji Bashiru Ìyàndá Oseni. Adùn ní tèmi tìrẹ.